Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba tó gbọmọ Ísírẹ́lì nínú oko ẹrú Íjíbítì, nígbà tó kún Fáráò tán dìde láti gbé wọn mì lọ́jọ́ ọjọ́ sí. Ó nawọ́ agbára sórí òkun pupa, òkun pupa díyàngbẹ ilẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá lọ. Olúwa bá wa dá sí. Bàbá, ìwọ la gbójúlé. Bàbá, ìwọ la fẹ̀yìntì. Ìgbà tá a bá fi lé ọ lọ́wọ́ kì í fọ́. Àwo tá fi lé ọ lọ́wọ́ kì í máa yí fàyà. Ojú ọmọ gbọ́dọ̀ ti wá ọ bàbá. Bàbá ti wá dọ́wọ́ rẹ̀. Bóyá bàbá tètè dáhùn sí i. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá mi dáhùn sí i. Ọ̀rọ̀ Yorùbá Nation. Tètè dáhùn sí i. Ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation yìí dọwọ́ rẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run gbà wá o. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá tètè dáhùn sí i. Ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá ọ̀fẹ́ dá dúró. Ọ̀rọ̀ Yorùbá Nation. Àfẹ́bọ́láwọ́ kò.
18:30, 22nd of July 2021. I say good evening from wherever you're watching us and welcome again to just a very short update. And then we will be back later on when we have more information. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti láǹfààní àti darapọ̀ mọ́ wa níbikíbi tí ẹ ti fi gbọ́ wa ní gbogbo àgbáyé. Bí gbogbo wa bá ti ń follow gbogbo ohun tó ń lọ láti àárọ̀, tẹ́ bá sọ pé ẹ tí ì gbọ́ gbogbo awuyewuye tó ń lọ ní Kútọ́nù, irọ́ la máa máa pa fúnra wa. Àmọ́ kò sí ọ̀rọ̀ méjì, ẹ jẹ́ ká kọ́kọ́ play anthem wa. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo wa mọ̀ sí Kóìkì Media.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́ láti ibí báyìí, ẹ kálẹ́ láti ọ̀dọ̀ yín lọ́hùn, ẹ kú àsán níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Mo mọ̀ pé gbogbo wa náà ni ẹ̀mí wa wà ní ìlú Benin níbi tí gbogbo ẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Èyí tí máa fi tó wa létí kò ní pọ̀ púpọ̀ nírọ̀lẹ́ yìí, but n tí a lè sọ fún wa ni pé nígbà tí gbogbo wa ti mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ látijọ́ Monday ni gbogbo wa ti wà concern àti wà worried lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àmọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó ti dájú pé kò sígbà tí kò ní dé ilé ẹjọ́. Àmọ́ ó ti délé ẹjọ́ bí gbogbo wa ti ṣe ń follow ẹ̀ ní gbogbo oríṣiríṣi media tí ó ti wà ní Kútọ́nù. Àmọ́ ohun tí a kàn lè sọ fún wa ni pé ẹjọ́ ṣì ń lọ bó ṣe jẹ́ kó máa lọ, a ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká túbọ̀ máa fi àdúrà, ká dẹ̀ sì máa fi ọkàn wa balẹ̀ pé nígbà tí àwọn tó jẹ́ legal representative Tí wọ́n náà ti múṣẹ́ yẹn bó ṣe jẹ́ kó ṣe, a gbọ́dọ̀ tún fòyà, a gbọ́dọ̀ bẹ̀rù, nítorí pé gbogbo wa la mọ̀ pé ìlú Benin Republic ó ní òfin, ó dẹ̀ ní òfin tí gbogbo wọn máa tẹ̀lé. Òfin yẹn ni ká fi sílẹ̀, ká má tún máa gbọ́ awuyewuye lọ́tún lọ́sì tí a máa dàbí ìgbà tí a máa fi ìrẹ̀wẹ̀sì sí gbogbo wa ní ọkàn, nígbà tí gbogbo wa ti mọ̀ pé bàbá wa Chief Sunday kò kí ń ṣe terrorist, kò dẹ̀ kí ń ṣe bandit, kò dẹ̀ kí ń ṣẹni tán wá. So ká wá fi gbogbo ẹ̀ sílẹ̀ káwọn tí wọ́n ń ṣiṣẹ́ tó jẹ́gẹ́ bí agbẹnusọ tí à ń pè ní lọ́ọ̀yà tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ẹ jẹ́ ká fi sùúrù, ká má fi gbogbo pé a fẹ́ tètè mọ̀ kí ló ń bá bọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo a fẹ́ mọ̀ kí ló ń bá bọ̀, but in tí mo lè fi tó wa létí kò ju pé the case is still being held as we speak. Tí a bá tún ní ta bá fẹ́ sọ fún wa ní àsìkò tá a bá fẹ́ sọ lẹ́yìn ìgbà tí tó bá jẹ́ lẹ́ni àbí lọ́la, àmọ́ a gbọ́dọ̀ wá dúró pé nítorí àìtí gbọ́n kankan, nítorí ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho ní gbogbo àgbáyé, ẹ̀mí wa kó sókè pé kí ló fẹ́ ṣẹlẹ̀ gan. Ẹ̀yin Yorùbá dẹ̀ lẹ́ni kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, ìtìlẹ̀ fẹ́ gbà in tó máa da fún wa ní láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn tó láyé tó lọ́run, inshallah, ní ti orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀ pé àwọn tó jẹ́ representative tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lọ́tún lọ́sì ní Kútọ́nù lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká gbàgbọ́ pé wọ́n ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ pè, tí ẹ fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀, ìyẹn ló jẹ́ kí a wá sórí afẹ́fẹ́ láti wá fi wá lọ́kàn balẹ̀ pé iṣẹ́ ṣì ń lọ bó ṣe jẹ́ kó máa lọ. A mọ̀ pé gbogbo wa là ń gbọ́ lọ́tún lọ́sì pẹ̀lú àwọn mídíà tó ti lọ sọ́hùn àtàwọn oríṣiríṣi àwọn ọmọ wa tó jẹ́ àwọn ti ìlú Benin tí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn tó gbéra náà láti ìlú Nàìjíríà tó lọ sọ́hùn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Àmọ́ ẹ jẹ́ kí ká ṣe kí ni, ká fọkànbalẹ̀. Tí a bá tún ní ta má máa bára wa sọ, à á padà wá àbá yín sọ. Ẹ jẹ́ ká ṣe sùúrù, nítorí pé sùúrù tí a ti ń níbọ̀ látijọ́ Monday tí a rò pé àná ló máa ṣẹlẹ̀, nígbà tó rẹ̀ ti ṣẹlẹ̀ lánàá, tó ti sọ pé ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lénìí, ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù yẹn. That is the information that we have come to pass at this particular time. But like I said, we might come back if we have any more information that needs to be shared with the public. Ẹ jẹ́ ká rántí pé this is a legal case, and it's a case that also cannot be said so much as we are, something on the kind of the social media like this, but a kò fi pé ká wá fi tó wa létí ni. So let us remain focused. Let us remain absolute concentration. Let us not allow so many distorted information to take our minds from the reality that our father, our brother, our uncle, our freedom fighter, a man that loves his people with his dear heart, is currently in a situation that we know that he will be free and his freedom will be regained as quickly as possible. Once again, my name is Ola Yomi Koiki, spokesman for Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho Oòṣà. Once again, a very good evening. The time now is 18:38, and we'll be back again for more other updates. Bye for now.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.